Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Do not forget for your advert, your support, abi you have gist or any support. I need support, guys. Please help me out. I am begging. I become a Bambi àlejò. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Thank you once again, guys. Let's get into it. Ẹ jọ̀ọ́, let's get into it. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Human hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ ti wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o.
Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bó lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. So guys, let's quickly get into it. Let's move on. So Wunmi, Omowunmi, Wunmi Ajiboye, Omowunmi, Wunmi Ajiboye, one of the actress, the one that did a very big, you know, that, no, sorry, that buried, that did the burial ceremony for her mother, that MC was present and other dignitaries, and her ex-husband, Segun Ogungbe, whom she had two kids for, I think two boys, not important, was there, was playing with his children. People were saying a lot of things, the way MC was being carried, thinking maybe MC is, I mean, she's separated. Number one, she has already told us that she did not marry this guy, Segun Ogungbe, legally, that people should stop bullying her and saying nasty things about her. You understand? Especially on that her party day, that MC was being praised, yeah, doing like the husband of the celebrant, abi gbogbogbos, and the ex-husband of the celebrant was also there playing with his children, which people count that he came to do the nanny. They've collected Segun Ogungbe, MC collected his wife, this and that, that and that. Now, Wunmi is out to tell us it is not so. Let's quickly listen to this video quickly, quickly, quickly level. Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí ó sọ.
Nǹkan tí mo face lọ́dọ̀ Ṣẹ́gun Ògúngbè, àwọn ọmọ yẹn á fèsì ẹ̀. Ìfúnra yín tẹ jẹ́ obìnrin tẹ̀ ń jù yẹn, ẹ máa fèsì ẹ̀ pẹ̀lú ọkùnrin tẹ bá yín lágbára Ọlọ́run. Kí ló dé? Kí ni mo ṣe mú èso lásán yẹn pé MC Olúọmọ ló ṣe party fún mi? Ẹ ẹ ẹ tí no nothing about my party. Wọn ò fún mi ní 1,000, not until alẹ́ ọjọ́ party mi tí wọ́n dé Òṣogbo. Alẹ́ party mi kọ́ látọ́ dé Òṣogbo, lèmi àti kọ àwọn committee mi lájọ lọ bá wọn lọ́sẹ̀ fún mi lówó tó fún mi. Kí ló ṣẹlẹ̀ gbogbo náà? What is real? You guys don't ẹ jọ̀ọ́, ẹ má pa mí fáwọn ọmọ mi. Kí ni mo ṣe fún yín? Do you even know what I went through when I'm with you? Ṣé ẹ mọ̀ kó tójú mi rí ni ẹ?
Èyà, she's crying. Ah, àsọkún rojọ́. Èyà.
Last time tí Jesus bá gbé mi after my mom final burial, I even message Jesus, mo lọ sí jẹ, mo lọ send message pé Jesus, I want to, tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, just come to me. Why are you saying nǹkan tẹ́ ẹ mọ̀ now? Why? And olórí burúkú Bukky Jesse náà, bó ṣe lọ sọ orí burúkú nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi, tó ń bú mi. Nǹkan tó mọ̀, tó mọ̀ anything tó ṣẹlẹ̀ nínú family yẹn. You don't know anything. Ah, obìnrin dẹ̀ ni wọ́n náà, Bukky Jesse. And people keep saying that she don't talk about so kókó kí n dákẹ́, kí n dákẹ́. Ṣé mo dẹ̀ máa dákẹ́, mo dẹ̀ máa para mi sínú ilé ni? Why all this? You guys should leave me alone.
Depression is real.
Ẹ jẹ́ kí n ṣe yá àwọn ọmọ mi náà. Ṣọ́kùnrin tí ò kí ẹ̀ fún mi, tí ò respect mi, lẹ́fẹ̀ẹ́ kí n jókòó tì. Ìgbà tí mo ti rí everything tó ń ṣẹlẹ̀, mo rí pé okay, good. Nǹkan tó ń ṣe lè nínú ilé mi, ó lè lọ ṣe ìta, why in my house? Ó tún wá ṣe ilé mi, mi ò lè ṣe, mi ò lè bẹ́ẹ̀ cope mọ́.
Ẹ̀ṣẹ̀ wà nù yẹn ni.
Kò sẹ́ṣẹ̀ nínú ẹ̀.
Ẹ̀ṣẹ̀ sọ fún mi torí Ọlọ́run.
Wàhálà, kò sẹ́ṣẹ̀ nínú.
Ṣé kí n máa pretend kí n pé bẹ́ẹ̀ mo love ẹ, kí n má love ẹ mọ́ ni?
Àbí o, fake love.
Kí n máa bá fi fake love lèmi ò lè ṣe mi mo bó ṣe ń pretend.
Good girl.
Àwọn obìnrin tó pọ̀ máa ń ṣe é, tó máa pretend, tó máa pa ọkọ wọn dànù.
Bẹ́ẹ̀ni.
Mi ò lè ṣe é.
Go ahead.
Because mo ní kó má ṣe ṣìnà, mo ní kó má ní girlfriend, it's not concern mi, kò sí kò tó pa ayé mi pẹ̀lú yẹn. But why inú ilé mi? Ṣé àwọn tó ń ṣe àwọn tó ọmọ ọlọ́mọ tó ń bá sùn lémi yẹn, àwọn ọmọ ọlọ́mọ tó ń mú ẹ̀sùn lémi yẹn, ṣé kó pa mí dànù ni?
Nínú ilé. Ìyẹn Ṣẹ́gun yẹn náà.
Àwọn ọmọ mi dànù.
Ìyẹn dáńkú lára wa ní ẹ̀dùn. Ìyẹn Ṣẹ́gun, ó yẹ kí n máa analyse bó ṣe ń sọ, but ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ kán kí n tó máa analyse, ká tó máa fèsì.
Kí ni mo fi wá jẹ̀bi? Bó ṣe wù mí, Ọlọ́run wo àwọn ọmọ wa fún wa. A marry tẹ́lẹ̀, we never marry before. So kí ló wá ṣẹlẹ̀? Mi ò lè gba ọkọ̀ dálé ẹ̀ rí. You guys can cut inú kò gbé and ask her. Mi ò dálé wọn rúrí láyé mi.
Are you serious?
Bí ni wọ́n ṣe máa tòrò for years, àwọn ọmọ Tinúkẹ́ fi wà lọ́dọ̀ mi. For years tó fi wà lé mi, tí ò sí wàhálà, tí ò sí dààmú.
Tinuke is Segun Ogungbe's first wife, his wife. Tinuke is Segun Ogungbe's wife. Ìyẹn ìyàwó àkọ́kọ́ kó tó máa date Wùnmí, kó tó wá fẹ́ Wùnmí. So Tinuke tó ń refer sí yẹn is Segun Ogungbe's wife.
Kò sí jà. Ìgbà tí mo ṣe mú bọ̀ lẹ́kọ̀ọ́ ní last month, ṣe mú sọ́dọ̀ ẹ̀ Àtinúkẹ́ Ògúngbè padà. Ẹjọ́ torí school ẹ̀, kí ló wá ṣẹlẹ̀? Tẹ̀bẹ̀rẹ̀ orí burúkú, tẹ̀bẹ̀rẹ̀ sí ní sọ̀kọ́ tí ó kàn yín kọ́tà ẹ̀ mọ̀. Ẹni tí Ọlọ́run bá ti fẹ́ ba yí ẹ̀ jẹ́, tí ò fẹ́ bá ọdún 2024 lọ, kó stop láti máa. You guys should leave me alone. Ẹni obìnrin tó bá dẹ̀ dúró ní kọ́nà, tó ń send message lábẹ́, àbí tó ń lo fake message, tó ń lo fake account, àbí tó ń ṣe anything, àtọkùnrin o, lágbára Ọlọ́run, àgbákò tí ọ̀tá mi ṣe lọ́dọ̀ Ṣẹ́gun, ẹ máa ṣe, ẹ máa rí ọkùnrin bí Ṣẹ́gun, àwọn ọmọ yín máa jìyà ẹ̀, wọ́n máa fèsì wọn tí mo fèsì lágbára Ọlọ́run. Gbogbo ọlọ́run tí mo fèsì, wọ́n fèsì ẹ̀, àdàbí ló kù. Kí ló ṣẹlẹ̀? Mo ò dẹ̀ ń jẹ́ mo ń sọ̀rọ̀, ìyẹn wọ́n mi bẹ́ẹ̀ tèmi. Mo láì private life, mi ò fẹ́ pariwo, mo fẹ́ sọ̀rọ̀ kálíbọ̀dì má mú nǹkan tó ń ṣe mí. Wẹ́dẹ̀ yẹ́dẹ̀ yẹ́dẹ̀ yẹ́dẹ̀, you guys keep bullying me every day, every second. What have I done to you guys? Ẹ fi mí sílẹ̀. Ẹ tí bá tẹ́ fojú sunkún ọmọ ẹ̀, kó fi mí sílẹ̀. Ẹ face life yín. Ẹ̀yin olórí burúkú gbogbo. Industry wa ṣe sọ́ba tí wàá máa lo fake account. Ẹ face ayé kó tó káyé yín má bàa bàjẹ́. You guys face life yín.
But seriously, to me, I think the people bullying her are actually her colleagues, not we, the general public amebo. The people that are bullying her are our colleagues in the same industry. Okay, in the same industry. It is our colleagues in the same industry. They are the one that will be using fake accounts to troll her, to bully her, because the general public, I mean, we, the court of public opinion on social medias, all social medias, we the amebo, we are be the chair lady now. We do not bully. I mean, when did you even talk to her last? When her matter came up, we've gossiped, we've talked about it, and everybody don't shut up. A lot of things have happened. We don't dwell on one issue for long now, based on the court of public opinion. Things happen every day. When our own happened, everybody talked about it. We moved on to another thing. So if they are still bullying her today and stuff like that, it is our colleagues in the same industry that are using their fake account to bully her, not we, the general public. So, Wunmi, please direct your causes, abi your anger or your outburst or all those your rant. Direct it to your industry people. They are the one bullying you, not we, the court of public opinion, that you are ranting, tó ń pariwo, tó ń tutọ́ lé wa lórí, tó ń ṣépè fún wa. Àwọn colleague ẹni kò face, àwọn ló ń bully ẹ. Àwa court of, àwa general public of court of public opinion, wàhálà kò sí anybody tó, because I went through all over pages. Kò sí court of ìgbà tọ́rù ẹ jáde, òun la sọ ní court of public opinion tí gbogbo èèyàn sọ.
Látìgbà náà kò rẹ̀ sẹ́ni tó sọ kankan mọ́ àti ń sọ láti move on. We are easily distracted. Ọmọ oríṣiríṣi problem, gossip, amẹ̀bọ̀ tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ ni lébi pa fẹ́ máa rojọ́ ti Wùmí àti Ṣẹ́gun Ògúngbè lọ́lọ́lọ́ láti jọjọ́ yìí. Àwọn tó ń continue láti máa bully ẹ, àwọn colleague ẹni, face wọn, má face àwa general public. Do not accuse us for what we did not do.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣọ́ ṣépè fún yín ni? Why? Ṣé mo ń ṣàdọ̀ láti decide fúnra mi nìkan tí mo fẹ́ àtọkọ tí mo fẹ́? Ṣé mo kọ́ tó jù mí lẹ́fẹ̀ẹ́ kí n kú síbẹ̀ ni? Tí ọ̀rẹ́ kú lórí burúkú yóò lè máa sáré máa pariwo RIP, lẹ́ máa lo picture RIP fún yàrá ìjà ayé àbẹ́yìn.
Ṣé kò kú Kí ló kàn wá ń bẹ̀?
Ebi kì yóò kú kan bí kò ṣe yíyẹ. Ẹ tó bá ru ekú sí mi, ó máa kú tọmọtọmọ ní kò tún jẹ Kristi. Ẹ tó bá gbọ́ wa burú sí mi, iná ẹ̀mí máa jó ní lórúkọ Jésù.
Tó.
Mo ti sọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀kọ tí ẹ mọ̀. Tẹ́ bá jẹ́ Muslim, mo bá yín tọrọ astaghfirullah, but tẹ́ bá jẹ́ Christian, ah, ẹ ní ìdí láti sọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ fún afẹ́yín náà. Èmi náà bá yín tọrọ ẹ̀ because nǹkan tẹ́ ẹ̀ sọ, ẹ̀ mọ̀ anything.
Ìwọ náà sọ fún wa ká mọ̀ ń gbà náà, àbí?
Ẹ mọ̀ anything.
Ẹ then tell us now.
Ó dà pé this is time for me láti pé tẹ́ bá ti sọ anything báyìí, ká come for our straight.
Ó yá now.
Ká máa wá for our straight ni because ó ti sú mi báyìí.
Ló bá tán.
I think I'm tired of this rubbish. Always bully, bully, bully every day. Lọ́rùn sílẹ̀.
Ṣé Bukky Jesse sọ̀rọ̀ nípa girl yóò present ni? Bukky Jesse is talking about the case of Mohbad now. She did not talk about you for days now. Everybody talked about, all the bloggers and speakers and the motivational and everybody, all the court of public opinion on social media talked about you when the whole issue came out. Nobody talked about you again. And I'm sure Bukky Jesse is not talking about you now. I mean, you are not a trendy topic. Your matter is not trending at the moment for her to talk about or for anybody or any other blogger, because I search everywhere. I don't see anybody wey talk about this woman before this her heart burst. Anybody trolling you, bullying you, it is your colleagues in the same industry, because you guys bully each other. You guys sell each other out. It is we bloggers that will tell you. Àwọn colleague yín, àwọn ló máa wọnú inbox àwa blogger, ló máa fún wa ní story nípa yín. Wọ́n máa lo fake account wọn. That is how we get news. Let me tell you guys the secret. Violent headquarter, Gistlover, any blogger, nobody goes round to be looking for news, okay? It is we go now, we go sit down our own. Now una for una industry, na all of una get fake account. In fact, some of you get more than one fake account. Some people get like five, six fake accounts in that their industry. It is you people that will enter our inbox, that enter we bloggers inbox with fake account to give us gist about this, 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 this. Okay, evidence, this, this. It is you people. Our bloggers ah, kì í ṣe àjẹ́. We no be winch. We are not winch and wizard for us to know, because we are not. It is you people that come to give us. That is how we get news, in case you people do not know. That is how we bloggers get news. It is you people that come to us and give us the story. But you don't come to us with your real account. You come with a fake account.
Àwọn ọmọ mi kéré náà, kò sẹ́ni tó bá mi tọ́jú wọn náà. Èmi ni mo fi ni mo fúnra mi, èmi ni mo rán wọn sọ́wọ́ sọ́wọ́, mo ṣe everything. Ẹ fi mi sílẹ̀, kí ló dé? Fẹ́ pa mí ni? Ọmọ mi ṣe rò pé yín láti máa take care ni. Kí ló dé? Síbẹ̀síbẹ̀ ọkùnrin yẹn ò ní appreciate yín. Kí ló ṣẹlẹ̀? Bọ́lá ló máa ṣe àlù lémi inú lémi. Bàbá mo ní ṣiṣẹ́ àwọn ọmọ mi, bàbá bá mi sùn, kí ló dé? Nínú case yẹn náà, ìkànnì wọn náà tó bá sùn lẹ́yìn náà, ó tún ṣẹ́yìn fún tí mo tún mọ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ pa mí ní Ṣẹ́gun?
Ṣẹ́gun Ògúngbè bọ́ọ̀bì.
Ẹ̀dẹ̀ ní kí n bá sọ̀rọ̀.
Hello, Ṣẹ́gun Ògúngbè, come here.
Mo ná ọmọọṣẹ́ mi tó ṣẹ́yìn fún náà.
Ló bá tán. Hello, Ṣẹ́gun, come over here. But I mean, she the outburst was plenty. But let just that one, I just picked that one because there are some gbebonu that are out in that one. The rest, she was crying, ranting, yeah, in the rest. First thing first, first thing first. All the causes and everything is not anybody's portion except our colleagues people. Jokes In all truthfulness, ẹ kó mọ̀ pé mi ò mọ ọ̀rọ̀ pa lọ títí. In all truthfulness, it is your colleagues that are using their fake account to bully you. That is if they are bullying you at the moment that warranted this your outburst. It is your colleague people that are behind it, not we the bloggers and not we the court of public opinion. It is neither of those two group of people. The people bullying you, if anyone is bullying you at the moment, like you said, that warranted you to come out to rant and cry and for this your outburst, it is your colleague, Wumi Ajiboye. Let me tell you the truth. It is your colleagues. They are the one behind it. No blogger carried your I mean, I just like, abeg, wetin this woman do? There's no stories. You're not trending at the moment. You are not trending at the moment. If a Funke Akindele issue is the one trending at the moment that I've not even put my gbebo because somebody has even come to me to tell me the whole lockdown of Funke Akindele saga that is going on at the moment. Mi ò tí sọ. We bloggers now, we go. That is why, let me tell you one secret today, you people, especially you derogatory commentators. Although everybody is welcome on my platform. If you like, you leave derogatory comment, abuse me, curse me. Mo ń búyàn tíyàn bá bù mí wà láìkùn mi ò ń ṣe Àbíkẹ́ ẹlẹ́sẹ̀ toothpick tó jẹ́ wípé má bínú Àbíkẹ́ bò tó tó ẹsẹ̀ dàbí toothpick, kò kí ń ṣe èbú, kò ń ṣe èbú, má bínú. Anyway, I'm not that kind of a blogger. I am a very self-aware person. Mò ń búyàn náà, so báwo ni èèyàn ṣe máa bú mi tí màá máa bínú pé èèyàn ń bú mi? Mò ń sọ̀rọ̀ àwọn èèyàn náà, so báwo ni èèyàn kan ṣe máa sọ̀rọ̀ mi tí màá máa sọ pé mo fẹ́ lọ máa jà torí ẹnìyẹn sọ̀rọ̀ mi? I mean, Àbíkẹ́ used to do that. Òun máa máa sọ̀rọ̀ àwọn èèyàn bọ̀ tán bá sọ̀rọ̀ tí a máa sunkún. Òun máa búyàn bọ̀ tán bá ṣe show, tán bá bu, tán bá dárúkọ ẹ̀, tán bá bu, a máa pariwo. Meanwhile, she talks about people, she abuses people, but she does not want people to talk about her. She does not want people to what? To abuse her. I mean, it doesn't work like that. It's a give and take. If you can dish out, you should be able to what? To take in. You should have, if you are going to be a blogger, you need to, your number one thing you need is to have a thick skin. To have a thick skin and be self-aware. Like me now, you will not see me be answering derogatory commentators that abuse me in the comment section. Wetin concern me? I don't really read much. I jump and pass those things. It is welcome. It is welcome. It makes the whole thing, I mean, come, I be interrogative, àbí báwo ló ṣe máa ń sọ, engagement. If somebody drop a derogatory comment abusing me, another person will reply that comment. So it will, you guys will be, it is all fun and stuff. So I don't get, I don't, me, oh, I say, I'm not talking about other bloggers. So, I'm speaking for myself. But I abuse people. So if anybody abuse me, I don't, I like, kò me. I'm not gonna get angry or stop fighting the person. No. I talk about people. So if somebody decided to set ring light and talk about SMC Arewa, that person is very, very welcome to do so, because I also set ring light to talk about people. So why wouldn't they talk about me, for crying out loud? They will talk about me. The fact that somebody is even going to set a ring light to talk about Arewa, mi ò relevant tó yẹn. It's a big thing. It's a big, it's not, I mean, I'm not the only blogger on YouTube or anywhere. For even a celebrity, gangan, public figure to set ring light and be talking about SMC. Abba, gbé fún SMC, gbé fún Arẹwà. Mi ò kàn ń gbéra mi ga ni bẹ́ẹ̀. Mi ò ń ṣèyàn tó máa ń gbéra ga ni. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. It is you people that come to us. It is your colleagues. It is your enemy. Even it can even be your sister, because mo ti rẹ́ni tó gbé ẹjọ́ sister ẹ̀ wá tó wá sọ fún mi pé kí n sister ẹ̀ yẹn public figure ni in the name of ẹ̀ ṣé kí lórí ẹ̀ pé ṣé Ṣadé ọkọ yàbí kí n, stuff like that. Although me, I don't record people. I do not do that. And tó bá dẹ̀ ní kí n má dárúkọ ẹ̀ tí n bá máa sọ àmẹ́bọ̀ yẹn, fine. Tó bá dẹ̀ fẹ́ kí n dárúkọ ẹ̀ náà, máa dárúkọ ẹ̀. All well and good. Èmi ò kì í record èèyàn. Everybody know. That's why people are very easy to speak to me and all that. That's, but normally we do not go to people, bloggers. We bloggers don't go into to be prognosing, because we are not there physically there for us to know what's going on. It is your colleagues, it is people that know you. In fact, it can even be your house help. It could be your house help.
It could be your neighbor that want to do the gbeborun of you, that will create a fake account and enter a blogger's page to go and drop your gist for that person. Okay? It is your colleagues, because you are not trending at the moment. So I don't understand this outburst. When you were trending, you did not come out to do all this ranting and crying. It would have been justified. But at the moment, you are not trending. There's nothing about you that is being trending now at the moment. So I don't understand what brought about all this outburst. Even though you are entitled to outburst at any time you want to outburst, nobody can hold you responsible for that. But if anybody is bullying you that made you to come out to do all those things, Wunmi, it is your colleagues that are behind it. Go and check all the old people commenting to bully you. Go and look at their, it is all fake account. It is your colleagues that have it in your industry. It is not we, the court of, do not accuse us lórí nǹkan tá a ṣe. Ká nígbà tí news yẹn ń rain tó o ṣe party TMC tó ṣe ẹ̀hẹ́n, ká nígbà tí news yẹn ń rain ló sọ gbogbo ilé, àmọ́ sọ pé òkè ń tòótọ́ àwa la sọ àbú ń tòótọ́ àyò àdrag ẹ̀hẹ́n, but lọ́wọ́lọ́wọ́ ẹ̀ àṣẹ kankan tó jọ bẹ́ẹ̀. So anybody bá sì ń ṣe yẹn fún ẹ, àwọn colleague ẹni, kò kí ń ṣe àwa pọ̀bọ̀, kò ń ṣe àwa Gbéborun Association lórí social media, kò ń ṣe àwọn court of public opinion lórí social media. It is not we, the bloggers, at all, at all. Do not accuse us. Má kó wa mẹ́rẹ̀. Okay, different, please try to different. Má kó wa mẹ́rẹ̀. So ti understand? Kò sẹ́ oh trend at the moment. No blogger is talking about you. Don't have anything news at the moment now that people are talking about. So it is your colleagues that are doing that, not we the boy. Not do not direct all those things to we bloggers. We are innocent of this one. This particular your hard work, we are innocent. The court of public opinion, I'm speaking on their behalf, they are innocent. Gbeborun Association on social media, online in-laws, we are all totally, mo ń gbẹnu wọn sọ̀rọ̀ nìyí o, they are all totally innocent of this particular one. It is your colleagues that are behind this one, not we, not all those group of people that have just listed up. Now that one has been clarified, okay? Truly, truly, Wunmi, Wunmi, you are a matured woman now. If you leave Segun Ogungbe, according to you, you are not legally even married to Segun Ogungbe in the first place. All well and good. Ẹ bímọ méjì fúnra yín. And now, according to something that somebody told me, that this lady wasn't actually that, she was comfortable doing well for herself when she got into the movie industry. That even when she got into the movie industry, or when she started dating this guy, that she was a little bit okay, but boy yóò ní kankan. Kò ń ṣe pé bóyá owó wà lọ́wọ́ Ṣẹ́gun Ògúngbè ló jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa fẹ́. Ṣẹ́gun Ògúngbè kò jájẹ, kò lówó lọ́wọ́ nígbà náà, tó yẹ pé Wùnmí ó sì ní change díẹ̀ lọ́wọ́ ju Ṣẹ́gun Ògúngbè lọ. Do you understand? And according to her, she has even produced like more than three or four movies, directed and be produced, before she started coming together with Segun Ogungbe. I mean, she said, I think she said that that is for people that said ó lo Ṣẹ́gun Ògúngbè láti gun àkàbà dókè, láti get popularity in the movie industry, because at that time everybody knows Segun Ogungbe, nobody knows who is Wunmi Ajiboye. As at that time, Segun Ogungbe was one of the controversial, I mean, one of the people that people know when it comes to movie then. You understand what I mean? So I think that's the reason why she said that. Which of course, o lè gbowó wọ ní industry, but kí everybody má kọ́ má mú ẹ̀, kó jẹ́ pé ìgbà tó bẹ̀rẹ̀ sí ní lo Ṣẹ́gun, tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ Ṣẹ́gun ni kí wọ́n náà ṣe kí ni. There are places that even your money cannot give you the lead role and all that. So you need someone that is conversant, that is being known. Bóyá nítorí ẹ̀ ló ṣe clinch mọ́, which kò sí big deal. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ ṣe, kò sí láìfí nínú yẹn jàre, kò sí big deal tó wà nínú yẹn. Anyway, the one that is even surprising me, Wunmi, is because I don't understand this your crying o, torí ike tó wá ń ké yẹn, ike àbòsí lèmi kà sí o. Má bínú o, èmi máa sọ tòótọ́ ni o, nítorí wípé òun pariwo wípé he's cheating on you, you are the one paying the school fees of your children, you are the one paying the rent, you are literally the one even feeding him, blah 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 blah.
Mo gbà bẹ́ẹ̀. At the end of the day, kò appreciate yẹ. He started sleeping with your workers to the extent that he impregnated one of your workers and went to abort for that your worker. When I heard that one, I was like, àbí mi ò gbọ́ dáadáa ni? Àbí wait, àbí this lady is talking about somebody? Àbí ṣé dáńkú ara wa ṣe Ṣẹ́gun Ògúngbè ẹ̀ náà ni ló ń sọ yìí ni, àbí another person? You mean is that dáńkú ara wa? Ah, àbí mo gbọ́? Because gbà tí mo gbọ́ area yẹn, ó kọ́kọ́ shock mi dẹ̀ pé àbí mi ò mọ ẹni tí, àbí this lady is talking about somebody else? Ṣé dáńkú ara wa Ṣẹ́gun Ògúngbè yẹn náà ni ló ń dá gbogbo ara yìí ní, ló ń dá gbogbo ara yìí ni? And true true, you are free to do whatever you want to do. You are separated. You guys were not married legally, fine. You guys are estranged, you are separated. Tó bá ní pé òun fẹ́ MC Olúọmọ, my sister, gbé sórí, gbé sójú, kọ́ sí forehead ẹ̀, ó fẹ́ náà nìyẹn, kò sí big deal. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ dó òkú MC. Ìwọ ni punani ẹ̀dẹ̀ kọ́ nìkan kọ́kọ́ ní àkọ́kọ́ náà kọ́ ló máa di ìgbẹ̀yìn tí MC máa ṣe kíni tó máa dó nínú industry yìí. Ó ti dó gbogbo yín tán. Àwọn òbòwò industry kan ló ti kọ́kọ́ ń dókó tó dòwò ní, ó tún máa dá àwọn other person after ìwọ náà. Ìyẹn òun ṣe MC is a national cake tí gbogbo yín jẹ nínú gbogbo obìnrin industry yẹn ń jẹ. Bàbá ń sample yín round ni, kò sí big deal. Ìwọ ló wà lójú ọpọ́n. Wùnmí, gbé sórí kó gbé sójú, gbé sórí kó gbé sójú. MC ò gbàyàwó Ṣẹ́gun Ògúngbè. You are not legally married to him. You are separated from him, so you are free to date whoever you want to date. If you like, you date the person in a secret. If you like, you carry it on your head. You are free to do. You are an adult, for crying out loud. You are an adult. Nobody will tell you how to live your life, how to care for your children, because you have two children. And according to you, Ṣẹ́gun Ògúngbè is not even doing anything on his children for that matter. Ó mì pé Ṣẹ́gun Ògúngbè gan kò tọ́jú ilé, kò ṣe kí ni, kò tọ́jú ilé. So nínú relationship òun àti Ṣẹ́gun Ògúngbè yẹn, she is the one that is going outside to work. Ó yé yín, because kò ń ṣe owó movie ní gbogbo owó tí wọ́n ná. Gbogbo àwọn babaláyé yẹn náà, èmi làwọn déńdé, gbogbo wọn lábẹ́, gbogbo wọn ti sample ẹ̀. Àmọ́ story Wùmí Ajíbóyè ní Abẹ́òkúta náà, Wùmí, má jẹ́ ká máa dárúkọ, má jẹ́ ká máa dárúkọ, kò nídìí ká máa dárúkọ. Gbogbo alámọ̀ bó ṣe ń lọ. Gbogbo wọn náà sample and round. Gbogbo owó tóun rí gbà lọ́wọ́ àwọn yẹn náà, òun ló fi ṣe kí ni, ló fi ń bọ́ ọmọ tí Ṣẹ́gun Ògúngbè bí. Òun ló fi ń ṣe kí ni, ló fi ń gbéra ẹ̀, ló fi ń gbé Ṣẹ́gun Ògúngbè fúnra ẹ̀ fúnra ẹ̀. Ṣẹ́gun Ògúngbè gan mọ̀ pé ìyàwó òun ló ń dóko ń ta láti mówó wálé. Òun Ṣẹ́gun Ògúngbè náà mọ̀ ọ́. Àbí tó bá sọ pé òun ò mọ̀, á jẹ́ wípé bóyá ìbọ̀dá yẹn need the resetting slap. I'm sure he knows. Àbí who no know Wunmi Ajiboye story for Abẹ́òkúta? Who no know am? Ah. Ṣẹ̀fí Àlàó ọbẹ̀ Okòlè, ọmọ oko gan jẹ́nu ẹ̀ náà. Tani ò jẹ́nu? Gbogbo wọn náà jẹ́nu ẹ̀ náà. Kókó jẹ́nu ẹ̀ látọdún wo sọdún wo? Ṣé Murphy ní, ṣé owó ṣíṣe ni wọ́n best ní ṣe job story? We all know say you dey ìyẹn, you dey do am well well. Àwọn babaláyé yẹn ló ń jẹ gbogbo wọn. Ibẹ̀ ló ti ń rí owó, ibẹ̀ ló ti ń rí owó tó fi ń bọ̀ wá àtàwọn ọmọ àti Ṣẹ́gun Ògúngbè ọ̀hún fúnra. Ṣẹ́gun Ògúngbè náà dé ṣe kí ni, ó mọ̀ pé ìyàwó òun dóko, ó ló ń dóko níta, ó mọ̀, he knows. Ó wá ń sọ wípé ò dálé wọn rú. Àbá madam, ìyẹn pín sójú méjì lọ́dọ̀ ti tèmi o. Opinion mi leléyìí o. Ó ní ò dálé ẹ̀rú. Madam, ó dálé ẹ̀rú in one way o. Ó dálé ẹ̀rú in one way o, dẹ̀ tún dálé ẹ̀rú in another way, because Ṣẹ́gun is a Muslim, so ó lè fẹ́ yàwó méjì, ó lè fẹ́ yàwó mẹ́ta. He is a Muslim. He can marry two, he can marry three, okay? But I think Wunmi is a good woman when it comes to her home, because for her husband's wife, child to be living with her, that is a step child, maybe a step daughter of or a step son is living with her, that she's the one training that person. That is ìkan nínú àwọn ọmọ Tinúkẹ́. Tinúkẹ́ ni Orúkọ ìyàwó Ṣẹ́gun Ògúngbè kan náà, àwọn ọmọ yẹn, ọ̀dọ̀ Wùmí ló ń gbé, tí Wùmí ló ń tọ́. So Wùmí, oh, when she was married to, I mean, when she was with Ṣẹ́gun, she and the first wife yẹn, Tinúkẹ́, they were a little bit close. Kò sí ẹ̀tanú from this one to this one. Kò ń ṣe pé Wùmí fẹ́ gba Ṣẹ́gun Ògúngbè lọ kó lé Tinúkẹ́ kúrò, kò sí nǹkan tó jọ. Wọ́n jọ mọ́ra wọn pé ọkọ mi fẹ́ ìyáálé mi lélẹ̀, ìyàwó lélẹ̀. People were even envious of Segun, how he was able to manage his home to that extent. Everybody were literally very happy whenever we see Wunmi and that his wife Tinuke together. Àwọn èèyàn máa ń inú àwọn èèyàn máa ń dùn pé wow, polygamy, like, báwo ló ṣe tó ó, báwo ló ṣe tó tó fi rí báyìí? Ó máa dùn tó. Ìdí ni wípé, ìdí tó ṣe dùn tó ni wípé ìkànnù wọn ló ń dóko mú wá, mú owó wá ní àtìta. Ìkan dẹ̀kẹ̀rẹ̀ ó gbà nítorí wípé ọkọ náà kò ń ṣe pé ọkọ náà jẹ́ olówó ńlá kan lọ títí. Ọkọ máa rí gbà lọ́wọ́ ilé tó máa fi ṣe kí ni, fi tọ́ àwọn ọmọ tí Tinúkẹ́ náà bí. So Tinúkẹ́ gan ò ní worry. Ìyàwó, gbogbo ẹkún tó ń sun, Tinúkẹ́ ló yẹ kó máa sun, kò kí ń ṣe ìwọ second wife. Bèlè tàṣígo ní ẹ̀ marry. So you knew he was a married man, because I don't understand your crocodile tears, okay? Because ó mọ̀ wípé married man ni kó o tó lọ máa do, kó o tó lọ máa befriend ẹ̀, kó o tó lọ máa do títí títí tí tó wá fi ní oyún fún. Ó mọ̀ wípé ó níyàwó nílé, ó mọ̀ pé married man ni, ó wá sọ wípé ò dálé wọn rú. Ah, my sister, ó dálé wọn rú. Níjọ́ tí ọmọbìnrin yẹn bá gbọ́ pé ọkọ òun ó ní girlfriend kan tó ń dó níta, tó pé girlfriend yẹn wá ní oyún fún, tí wọ́n dẹ̀ máa tó wá jẹ́ eléré tíátà bíi ọkọ ẹ̀, inú obìnrin yẹn máa bàjẹ́. Ó like ó gbà ìyàwó kejì o, fine, ó gbà ìyàwó kejì. Èmi gan mo lè gbà ìyàwó kejì, mo lè gbà ìyàwó mẹ́ta kankan mi láì ṣe pé orí bẹ́ẹ̀dì tèmi àti ibẹ̀ kó ló fẹ́ gbé wá máa ti máa dó. Ọkùnrin tó bá fẹ́yàwó méjì, fẹ́yàwó mẹ́ta, owó pọ̀ lọ́wọ́ ẹ̀ nìyẹn. So mi ò lè di ọkọ mú kó má fẹ́yàwó méjì tó bá ní òun fẹ́ fẹ́. Bó bá wù mí, màá gbé báàgì mi pé mi ò fẹ́ o. Do what makes you happy. Taking second wife, I'm sure that is going to make you happy, and I do not like to deprive people of their happiness. You cannot deprive me of my happiness. My happiness does not rely on an entity, on a thing, on a human being or not. No, you cannot take my happiness nor dictate my happiness or when I should be happy or when I shouldn't be happy to you. And I can't do that to you as well. So if you think getting another wife is what is going to give you happiness, my brother, please go ahead. If I am okay with it, I will say okay. And if I am not, I will carry my bag and go. In fact, ìjọ wedding wa, tó bá ṣe wedding fẹ́yàwó yẹn, máa wá jẹun for you to know pé tinútinú ni mo fi gbà, ṣùgbọ́n mi ò kàn lè cope ló jẹ́ kí n lọ. Mi ò bínú pé o fẹ́ fẹ́yàwó èmi o, happiness ẹni o, ìǹdẹ̀ lè dí ẹ lọ́wọ́ mú pé kó má happy o. Èmi ò ń díyàn lọ́wọ́ mú kó má happy o. Ìwọ náà ò dẹ̀ lè dì mí lọ́wọ́ mú kí n má wà happy. So tí n bá rí wípé ok, ó fẹ́ fẹ́yàwó èmi torí pé kínú ẹ̀ bá lè dùn, go ahead. Tí n bá lè cope or tó bá yẹ pé ó máa jẹ́ kí inú mi dùn náà, màá ní okay. But tí n bá rí pé ó máa deprive happiness mi, màá gbé báàgì mi pé mi ò ṣe mọ́. But go ahead, you are free to do it. Máa wá lọ́jọ́ wedding níjọ́ kó mọ àbí màá wá láti mọ̀ wípé tinútinú ni mo fi ṣe kíni ni mo fi yọ̀ǹda. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, but ẹgbẹ́ Solo Makinde yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Meanwhile, even if Tinuke will accept you, then no, when it happened though, you were dating a married man kurukere to the extent you got pregnant for that married man. Put yourself in Tinuke's shoe. Ká ní pé wọ́n ní ìyàwó kìíní, ọkọ ẹ̀, ó wá gbọ́ pé ọkọ ẹ̀ ní girlfriend ta tó wá ṣe kíni, tó wá tán jọ ń ṣe iṣẹ́ kan náà o, tó wá pé ó wá ní oyún fún un. Bó bá tiẹ̀ máa gbà ìyàwó kejì, tó bá tiẹ̀ máa gbà kó fẹ́ ẹ, ìjọ́ tó gbọ́ yẹn, ìjọ́ yẹn, ìjọ́ ìbànújẹ́ ló máa jẹ́. Kò sí obìnrin náà tó máa gbọ́ wípé ọkọ ẹ o, ó ṣe kí ni o, ó ti fún obìnrin èmi lóyún ní ìta. Kò sí. That moment, ìbànújẹ́ ló máa jẹ́ fún obìnrin náà. Ó lè wá gbà o, ó lè wá overlook ẹ, but Ìjọ́ tó máa kọ́kọ́ gbọ́ sétí kò lè jẹ́ nǹkan dùnú, kò lè jẹ́, inú ẹ̀ máa bàjẹ́. Kò sóbìnrin náà, inú ẹ̀ máa bàjẹ́. Again, ó lè gbà later o, ó lè accept o, kí nǹkan kan má ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n ìjọ́ tó bá kọ́kọ́ gbọ́ for the very first time, ní gbogbo obìnrin àgbáláyé, inú ẹ̀ máa bàjẹ́ for that seconds tó bá gbọ́. So ìwọ tó ń sọ pé ò dalé ẹ̀rú yẹn, ó ń date married man tó ń lóyún fún, ṣé inú ìyàwó ẹ̀ máa gbọ́ nígbà tó kọ́kọ́ gbọ́ pé ó fún yàn lóyún? Ṣòwò bí inú tiẹ̀ ṣe bàjẹ́, Wùmí, nígbà tó ń sọ mọ́rọ̀ wípé ó ń dó àwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún ẹ, to the extent pé ó fún kan lóyún, tó lọ ṣẹ́ oyún fún ìyẹn? Nǹkan tó burú jáì ní Ṣẹ́gun Ògúngbè ṣe. But are you expecting loyalty from such man like Ṣẹ́gun Ògúngbè? Ó bí ẹ nínú, ó dùn ẹ́ pé ó fún obìnrin ní oyún, ó ní girlfriend, ó jẹ́ ọmọ tó ń ṣiṣẹ́ fún ẹ, kò jẹ́ ọmọ tó ń ṣiṣẹ́ fún, ó wá fún ní oyún. Inú ẹ bàjẹ́ sí i. You were not happy with that, Wunmi. So put yourself in Tinuke's shoe when it was your own, when he did that with you, when he was sleeping with you and impregnated you to his wife. Put yourself in that shoe. Ìwọ náà ti rí bó ṣe ń rí lára nígbà tó gbọ́ pé ó fóbìnrin kan lóyún, tó lọ ṣẹ́yún fún, tó fóbìnrin kan lóyún. Ó rí bó ṣe rí lára ẹ̀, Wùmí. Ṣé ìwọ náà ti understand nǹkan tí Tinúkẹ́ tó go through nígbà tóun náà gbọ́ wípé ìwọ náà ní oyún fún ọkọ òun, pọ́kọ òun fún wọ́ lóyún? Tínú tiẹ̀ bá lè bàjẹ́ to this extent pé ó fóyàn lóyún, compare how Tinuke, the first wife, will be feeling when she heard about your own too, because the same thing that he did with you was what he did with that other woman that you are angry about. Inú bí ẹ, ó bà ẹ jẹ́ ipò fóbìnrin lóyún, ṣùgbọ́n fún wọn ìgbà tí wọn náà ń dóńgbà yẹn náà, ó níyàwó ńlé, ó fún wọn náà lóyún ni. Ó mọ bóyàwó ilé yẹn náà ṣe feel níjọ́ tó gbọ́ ni. Bí wọn náà ṣe feel tó fárígá tó banú ẹ̀ jẹ́ yìí, bẹ́ẹ̀ náà ni. Ṣé o mọ̀ kọ́ tíyàwó tí Tinúkẹ́ náà go through ni? Wọ́n sọ pé ṣé o mọ̀ kọ́ tó go through ni kó máa fún yàn lóyún? Tinúkẹ́ go through it too when it was your turn, Wunmi, because I don't understand your crocodile tears o. Tó wá sọ wípé ò dalé ẹ̀rú, mo sọ síwájú, ó dalé ẹ̀rú lọ́nà kan, ò tún dàrú lọ́nà kejì. Ọ̀nà kejì, nítorí pé mùsùlùmí ni, ó lè fẹ́ yàwó more than one, òun lọ́nà kejì. But ọ̀nà àkọ́kọ́ yẹn náà, ó dàrú for a bit now. You destabilize the family a little bit, okay? Even a Muslim woman and a Muslim man, a Muslim woman will know that yes, my husband, it is sooner that he can take a second wife, a third wife, whatever, at any time. It is sooner. It is accepted, according to the preaching of Prophet Muhammad sallallahu alaihi wasallam. So it is sooner for your husband to do so. So any woman, any Muslim woman or not Muslim woman that is marrying a Muslim man will always have it at the back. Nobody needs to sit them down. They will always have it at the back of their mind that their husband can bring in another wife at any time. Even though they know that when eventually such thing happen, they still will not get happy. Kò lè jẹ́ ìdùnnú fún wọn ní àkókò yẹn. Wọ́n máa gbà á sára gẹ́gẹ́ torí pé ó jẹ́ súnà. Ṣùgbọ́n ìgbà tó máa kọ́kọ́ gbọ́, tó bá kọ́kọ́ ṣẹlẹ̀ gbàrà, ìbànújẹ́ ni. Nítòótọ́, òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí. But lọ́dọ̀ tèmi o, òrìṣà jẹ́ pé méjì wà o, ó lẹ́sìn níṣẹ́ mi ni o, wàhálà tí wà tí ẹ̀dẹ̀ nìyẹn kankan mi. Bùkọ́ mo believe pé ìyàwó ọkùnrin tó bá máa fẹ́ yàwó méjì àbí mẹ́ta, á jẹ́ pé owó pọ̀ lọ́wọ́ ẹ̀ dáadáa nìyẹn. Gòbé ni tó máa wá ṣẹlẹ̀ ní pé kò máa wá tọ́jú ilé tó ló fẹ́ yàwó gbẹ̀yìn gangan ló máa wá rí wèrè. Confirm ni. Mi ò ní ní wọ́n gbéyàwó gbé wàhálà tí ẹ nìyẹn. But ẹ̀tọ́ ẹ, àìmáṣe ẹ̀tọ́ ẹ lára. Àbí ẹja fi sẹ́nu dákẹ́. So lọ́rọ̀ kan, ní ọ̀nà kan, ó da ilé ẹ̀rú. Ọ̀nà kejì ni wípé mùsùlùmí ni ó lè fẹ́ yàwó èmi. Ìdí tó jẹ́ pé Tinubu náà fi gba kámú nìyẹn. Ṣùgbọ́n ìwọ ò lè gba kámú nígbà tó fóbìnrin kan lóyún lákàtà ẹ, ò lè gba kámú. But Tinubu gba kámú fún ẹ, Wùnmí, ó gba kámú fún ẹ. So ìwọ náà ti rí òun ló ṣe máa ń sọ pé finá jó ara ẹ, fi píìnì gúnra ẹ wò kó mọ bó ṣe ń rí kó o tó ṣe fẹ́ nìkejì ẹ.
Èmi máa ń sọ pé nǹkan tèmi ò bá lè ṣe fún ara mi, mi ò lè ṣe fẹ́yàn. Mo máa ń fi nǹkan ṣírò ara mi wò kí n tó ṣe kí ni, kí n tó project ẹ̀ fẹ́yàn. What I cannot take or what I cannot do, I cannot tell or give someone else to do it. I have conscience. Conscience mi máa ń judge mi. So nǹkan tí mi ò bá ti lè gbà mọ́ra, èmi ò kì í ṣe fẹ́yàn. Mi ò kì í ṣe fẹ́yàn rárá rárá àti rárá. Ẹ̀yin tẹ́ wà, tẹ́ jẹ́ fans mi, I mean the one that speak to me, you guys know a little bit about me for that. Mi ò lè mọ ọ̀rọ̀ pa lọ títí because I see no reason why people need to be lying. Láyìn ṣe pé ìwọ tí mo fẹ́ sọ̀rọ̀, tí mo fẹ́ pariwo, ṣó o fẹ́ mẹ́gbà tí n bá sọ tòótọ́, ṣó o fẹ́ nà mí ni? Ó nà mí nà. So kí ni fẹ́ máa parọ́ fún? Ó ìwọ kọ́ ló bó tẹ̀ jẹ́ ló ń gàrí mi, ló ń bọ́ mi gan sef gan. And so what? Lẹ́yìn pé kí n sọ tòótọ́, kó má bọ́ mi mọ́ ni. Ayé ò dẹ̀ parẹ́, àbí ayé ò parẹ́? Nǹkan tọ́lọ́hun ò bá fún mi, ó ò lè fún mi. Nǹkan tọ́lọ́hun bá sọ pé kíní tèmi ni, tèmi náà ló jẹ́. Tọ́lọ́hun bá rán ẹ sí mi, wàá jíṣẹ́. Tọ́lọ́hun bá rán ẹ sí mi, ò ní jíṣẹ́. That's it. Ó ò lè fún mi ní nǹkan tọ́lọ́hun ò fún mi. So èmi, àwọn irọ́, àwọn childish things kankan, maybe because I'm a very blunt person, so I see no reason to tell lies. I'm not mo, èmi ò mọ̀rọ̀ pa. Máa sọ ni o. Tó bá wọn èkó bí ẹnu, tó bá wọn èkó má bẹ mí, èmi máa sọ tèmi. I'm a very blunt person. I don't know how to sugarcoat things. I do not know how to sugarcoat things. That is one thing about me. I'm a very conk introvert. I'm very, very blunt. Mi ò ráyè long talk. Máa jù fún ẹni. O lè wá bínú o, o lè má wá bínú o, ìyẹn ò kàn mí o, but èmi ò mọ báyẹn ń pẹ̀pẹ́ ọ̀rọ̀. Mi ò dẹ̀ mọ ọ̀rọ̀ pa torí kò yẹ. O ò lè nà mí, o ò lè ṣe kíni, o ò lè nà mí. Bó jẹ́wọ́ gan ni mẹ̀sáyà mi tó ń bọ́ mi lẹ́yìn kó má bọ́ mi mọ́ ni, ayé ò dẹ̀ parẹ́. Kò dẹ̀ sí nǹkan tó wà tó ń ṣẹlẹ̀ láyé ìsìn tí ò tí ì ṣẹlẹ̀ rí. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Tó bá ó ká ẹ lára pé fún yóò lóyún. Ah, Mr. Ṣẹ́gun, how are you expect the way and manner tó fi fẹ́ Wùmí? How are you expecting loyalty from such a man? You yourself, when you were with him, are you a loyal wife? Ó fẹ́ sọ wípé láti jọ́ tí Ṣẹ́gun Ògúngbè ti gorí ẹ̀, tó ti ń lóyún, tó ti ń bímọ fún, okó òòdó okó kankan yàtọ̀ sí ogun okó Ṣẹ́gun Ògúngbè? Ṣé o lè búra ẹ̀? Ṣé o lè ṣépè ẹ̀? O ò lè búra, o lè ṣépè ẹ̀. The same way náà ni pé Ṣẹ́gun Ògúngbè, ṣé Ṣẹ́gun Ògúngbè lè ṣépè pé láti jọ́ tóun ti ń gorí ẹ̀, tó ti ń bímọ fún òun, wípé òun ò gorí obìnrin èmi yàtọ̀ sí ìwọ Wùmí àti Tinúkẹ́ ìyàwó ilé ẹ̀? Ṣẹ́gun Ògúngbè ò lè ṣépè irú ẹ̀, kò lè sọ. Ìwọ fúnra ẹ̀ o, mi ò mọ Tinúkẹ́ yẹn because she's not in our limelight anyway. Mi ò, I cannot speak for her pé bí a kì í sọ wípé látìgbà tí Tinúkẹ́ ti fẹ́ ọkọ ẹ̀, wípé ṣé kò dókó èmi yàtọ̀ sí okó Ṣẹ́gun. We don't really know much about that woman, and let us leave her because òun nìyálé. She deserves all the due respect. She deserves all the respect. I saw Ṣẹ́gun, I went to Spain and I think the wife Tinuke celebrated birthday, was posting her doing things that he was not doing before when he was still married to Wunmi. He does not post that woman the way he extravagant her birthday this year just because of what is going on between he and Wunmi. He decided to be upholding. Ó wá padà sẹ́sìn àárọ̀ ẹ̀. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá ló ń gbé ìyàwó ẹ̀ ga. Ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá dísẹ́ ìbò kó máa gbóhùn ga. Ìgbà tó wà pẹ̀lú Wùmí, tó ṣe fẹ́ Wùmí, ṣó ṣe gbogbo ìyẹn fún Tinúkẹ́? Kí ẹ máa wọkùnrin o. Nígbà tí ìta bá ti nà yín, tí ìta bá ti nà yín dáadáa, ẹ wá padà sílẹ̀, ẹ máa ṣe BSU ṣó tán. Tó bá pariwo fún yín, tíyàwó bá pariwo fún yín pé kò sí kankan kíní kankan, ẹ kì í gbọ́. Bọ̀tẹ́ ẹ bá wá ṣe, tó bá wá jó yín lọ́wọ́ tán, ilé làpò tí ń jókòó dèdè, ẹ wá padà sílé. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé ah, ètò wà nílé gangan ni ó wà valuable. You do not know what, oh ní mo how valuable something is till you lose it. Wàá máa wò pé ah, mi ò bá dẹ̀ ti máa lu ah, because tó bá bí pé ah, eléyìí dájọ́ eléyìí lọ, wàá wà dented, wàá wá padà. I was surprised he was now posting the woman doing. I was like, when he was still with Wunmi, was he doing all this with this woman? Ẹ máa wọ ọkùnrin, ẹ máa wò etí ọkùnrin. So the Wunmi, the same way tó o ṣe lè ṣépè, tó o ṣe lè búra pé láti ìjọ́ tí Ṣẹ́gun Ògúngbè o tẹ́ ẹ ti ń dóra yín, tó o ti ń ṣàbíamọ fún pé o ò dókó èmi bí a 2 years àbí 3 years àbí 4 years ní ìwà tiẹ̀ tẹ́ ẹ fi fẹ́ ra o, o ò lè sọ fún wa, o ò lè búra, o ò lè O ò lè búra ẹ̀ wípé o kó èmi ò wọnú òbò ẹ̀. O ò lè búra ẹ̀, Wunmi. You cannot. You yourself, you are not a loyal, bóyá kí n sọ pé because you say you are not married to him, bóyá baby mama ní kí n sọ àbí girlfriend with a child. I don't we don't know what exactly should we call her. Is it baby mama? Because she said they are not married legally, which truly, truly they are not. And I wonder why tí Ṣẹ́gun Ògúngbè wọn ò ṣe ṣe nìkáì fún. I don't know. I don't know that anyway. I don't know why anyway. But according to her, you guys were not married, so I don't know what to qualify her. Is it baby mama àbí girlfriend with benefit? I don't even understand sef. Ẹ jẹ́ ká sọ pé baby mama. So you are, even you, Wunmi, you are not a truthful nor loyal woman, and you are expecting loyalty from Segun Ogungbe. Go back to the foundation of how you and him started being together to start having kids for each other. Báwo ṣe bí ṣe bó ń dún ẹ níta níbi girlfriend tó fún ẹ lóyún? Was he loyal to his wife at home for him to do that? No, he was not. So you now think he marries you, ó ṣẹ̀ṣẹ̀ bímọ fún, and you expect him to be loyal to you? Is something wrong with this woman's head? This man was literally cheating on his wife with you then. You see nothing wrong in that. You are now with the man. You now think that man will be loyal to you and not do the same thing to you. Are you serious, Wunmi? Ṣé o wà okay ṣá? Ó ń ká ẹ lára pé ó fúnyàn lóyún, ó ṣe gbá, ó ń dún àwọn ọmọ ọ̀dọ́ ẹ, ó ṣe gbá o, ó ṣàgbọ́n, ó ń ká ẹ lára. Nǹkan tó ká lára jù òun ni pé ó lọ fóbìnrin kan lóyún, ló ń ṣẹ́yún fún un. Ó ká lára gidi gan. So ìwọ náà ti rí bó ṣe ń rí lára nígbà títí tiẹ̀ ṣẹlẹ̀ lọ́dún ní ọdún náà síyàwó ilé ẹ̀. Ìwọ náà ti rí bó ṣe ń rí lára. Ìwọ ò lè gbà á sára. Ó ṣe kí ló sọ pé ò ṣe mọ́, but Tinúkẹ́ gbà á sára. Ó gbà ẹ̀ tọwọ́ tẹsẹ̀, ó overcome ẹ̀, ó gbà sára. Ìwọ náà ti rí bó ṣe ń rí. Ṣó ti rí? O ò lè nǹkan tó píìnì tó fi gún Tinúkẹ́, o ò lè fi gúnra ẹ̀. You cannot accept it, but Tinuke accepted it from you, but you cannot accept it. Can you imagine that? Ó wá sọ wípé ò dálé ẹ̀rù. My sister, ó dálé ẹ̀rù. Ó ṣe kí ni? Ó dálé ẹ̀rù. Nǹkan tí ìwọ ò lè gbà, ó ṣe fún Tinúkẹ́, ó ṣe fún ilé ẹ̀. You cannot accept it, but you did it. You separated from him because of this. The main overrant, not even that kò tọ́jú ilé, kò ṣe gbogbo yẹn kọ́ ni issue. Ó pọ̀ ló ń dóbò níta, ó ló ń fóbìnrin lóyún yẹn gangan gangan ní nǹkan tó ń ka lára nù ẹ̀. Fact mo sọ fún yín yẹn, nǹkan tó kọ̀ sí kàsálà nìyẹn. So o ò lè stand there, o ò lè gbà á, but bó ṣe fẹ́ wọn náà nìyẹn, bó ṣe ṣe tìyẹ nìyẹn. Tóbìnrin tó wà lédè gbà á, but ìwọ ò lè gbà á. Ìwọ lè fi abẹ́rẹ́ gúnyàn, ṣùgbọ́n òun ò lè gbà kán farẹ́ bá abẹ́rẹ́ gún wọ. Ìwọ lè dish out, but ìwọ ò lè gbà kí wọ́n dish fún wọ. Can you imagine? Can you imagine? Nǹkan tí wọ́n ò lè gbà, òun ṣe fẹ́ lòmíì. Ẹ̀yin èèyàn, kẹ́ máa gbọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi fi làákàyè gbé o. Nǹkan tó ò lè gbà, ó ò lè gbà á, ṣùgbọ́n òun ṣe fẹ́ lòmíì. Ó wá di time tiẹ̀, ó wá ń sunkún, ó wá lóò ṣe mọ́. Ṣẹ́gun Ògúngbè cannot be a loyal husband to you. He cannot. He cannot. Judging from how he married you, he cannot be. You don't expect him to be sleeping with. He cannot. This man was cheating on his wife with you. So obviously he will be cheating with another woman on you as well. Tí ò dẹ̀ yẹ kó o gbin, ó yẹ kó o fi ṣòfùn, kó o fi para ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún Emmanuela lọ́jọ́ kìíní àná pé ń pé gbogbo èèyàn tiẹ̀ fẹ́ máa jealous pé ẹ ọkọ mi kóbìnrin ẹ kìíní kan kìíní kan, ó ń ṣe ódóbò. Ṣó ó tọ́ sí Emmanuela? Kò tọ́ sí Emmanuela. Báwo ló ṣe rí ẹ fẹ́? When somebody cheated on his wife to be with you, why would you be expecting loyalty or faithfulness from such person? Kò sí nǹkan tó jọ. He wasn't faithful or loyal to the wife at home. What makes you think he will be faithful and loyal to you? Are you is something I like I don't understand that logic. Please, you guys should enlighten me. I said, ẹ ṣàánú fún mi o, I need help. I need help. Agolo wa bá a ṣe ń ṣiṣẹ́ tàbí ṣiṣẹ́ ti bàjẹ́. Ẹ̀yin SMC fans. Ẹ̀yin SMC, ẹ fẹ́ kojú tèmi ni? Ṣé ẹ máa lajú kalẹ̀ kojú tèmi ni?
A ní nǹkan tá a fi ń ṣiṣẹ́ láti gbogbo ẹ̀ kí náà ti ń pè ó ti ó ṣe kíni. I mean, I need help. I need empowerment. Do not let me down, please. Let's talk in my inbox and help me. I need help. Thank you, guys. Let's get into it. Eh, baby. Eh, baby. Bobrisky. Uh-uh. Jokes apart. Jokes apart, guys. What Bobrisky being sentenced for 6 months, abi, without any opportunity to parole or bail or anything like that. To me, oh, to me, jokes apart, like I said earlier, that is a cross dresser encouraging blah blah blah, this and that, yeah. Let's drop all that at the side because this is totally wrong to me, oh, my own opinion. Because what Bobrisky, what is being convicted for, what the crime that they said he committed, I don't think that is exactly what they are using to get him. No. This is basically behind someone powerful, and money, influencing, using money to run this. Wípé, okay, just say he did something, sha. Take this one, take this 100, take this 200. Just I wan make this guy, I wan make him go jail. Just cook up anything. And that is what me I think is in play in here. Because the offense of it was disrespecting money, spraying money and stepping on it. And the video of what they said was a party attended last year, 2023, over 6 months. So you guys just woke up and decided that, oh, let's go and arrest him and convict him for spraying money at a party 6 months ago and stepping on the money. I mean, this is not fair. The person that that particular occasion, the person that did that party also sprayed money and stepped on the money. Lot of people at that party, people that sprayed money, they are more than 20, 25 people, which they all equally sprayed money and stepped on money as well. He wasn't the first person that sprayed money at that party. A lot of people sprayed money at that party, stepping on money way before Bobrisky got up to go and also spray money. The person celebrating, that was dancing, that he was spraying the money, was also stepping on this money. Lots of people spray money there and equally stepped on it as well. And yet, I think that law was just being brought up then when the new Naira note came up. Fine. But there are a lot of people at that party that 100% is guilty of what you are accusing Bobrisky for. Why didn't you go after those ones? Why didn't you go after the person celebrate that the person doing the party? Why didn't you go for the person? Because the person also stepped on money. Also sprayed money and stepped on money. Many people sprayed and stepped on money. It's not only Bobrisky. It could be you, it could be me tomorrow, but this is totally wrong. Yeah, a lot of people might have beef with him, hate him, this and that, always in the news. That's how he makes his money. I be social media, Connie. Wrong things, rubbish, something that has no meaning is what reigns or puts you in the limelight, and that's how you're going to make your money. That's how social media works, literally. Something meaningful does not trend. Something that is not meaningful is what trends and puts you in the limelight, and you start making money. That's how it is. But what is being held for and being convicted for, to be in jail for 6 months without parole, without a fine, no, this is not right. This is literally not right. So anybody can just manipulate the system tomorrow and just say, oh yeah, ẹ̀yin ọlọ́pàá, just take this 200 person, this person, I wan make you help me discipline. Just find something say him do, take am to jail, make him go jail 3 months. That one is money speaking. Honestly speaking, and it could be any of us. I don't understand some people that are rejoicing or this. No. Tá bá ń báyàn jà bíi ti kakúkọ. If you are fighting with someone, it's not to the extent of death now. Abba, it's not to the extent of, okay, to death. No. You might have a bit for me, for him. You might not like him. You might dislike him. Everybody must not like you. If the whole world likes you, that means you are doing something wrong. Everybody, me speaking, nobody, everybody does not like me. And I don't like every single person as well.
Which is a normal thing. It does not make me or you or anybody a bad person. If you don't like Bobrisky, that does not make you a bad person. And for someone that likes Bobrisky, that does not make that person a bad person as well. It is a normal. You that you don't like Bobrisky, there's somebody out there that don't like you either. So it is vice versa. That's how the world rotates. It's vice versa, which is not a big deal. But what is being convicted for this sentence, to me, I don't think it is fair. This is just somebody playing, this is just somebody running it with money. And if it got away with it, many people will be running stuff like this with money. Àbí lẹ́ni kéèyàn kan ṣẹ̀ mí ni. Okay o, just okay, just find small money, give them. I want because I know commissioner of police, I know the governor, àbí I know one big. This is not fair. No, no, no. Jokes apart, this is not fair. This is not fair. Some people see attend party yesterday and spread money and stepped on the money. Why didn't you get all those ones arrested? Fuji musicians mostly, juju or all stuff like that, do party almost every day. Why don't you party? People are spraying money and stepping on money. Abi, you want to tell me there are some big Igbo parties, especially wedding, that they'll be throwing money up, they'll be flinging money, stepping on it? Abba, it still happens somewhere in Nigeria, in Lagos. Same as we are speaking, it's happening somewhere at the moment. Why didn't you get those ones? And it's not as if those ones that they did not know, they didn't post, the pictures are online. Abi Papaya did not do party and people spread money and were stepping on the money. Why didn't you get Papaya arrested? I mean, this is not fair. You might hate Bobrisky, fine, but this exactly is not fair. It's not, jokes apart, it's not fair. Yorùbá máa ní pé ọmọ ẹni ò ní burú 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 ká lè kẹ́fùn pàjẹ́. O lè má like ẹ̀, o lè hate ẹ̀, bóyá lifestyle tó ń live, bó ṣe ń gbégbá sí ayé ẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn, kò bá tiẹ̀ mu, therefore o ò nífẹ̀ẹ́, o hate ẹ̀, kò ń ṣe big deal. Ìwọ tó ń gbégbé aré gidi, tó ń ṣe nǹkan gidi, tó ń ṣe gbogbo ẹ̀, ó néèyàn kan níbì kan, àmọ́ èèyàn kan wà níbì kan tí wọn ò nífẹ̀ẹ́. Àwọn nǹkan tí wọ́n ń rò mọ́ Bobrisky tó fi nífẹ̀ẹ́, tí ìwọ tó jẹ́ pé ìwọ ò dẹ̀ perfect, tó ń ṣe gbogbo ẹ̀ ní dáadáa, àwọn kan wà tó ń yapa tí wọn ò nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ilé ayé ṣe wà, tíbi tí re ni, tí ò dẹ̀ sí nǹkan tó big deal nínú ẹ̀. Ṣùgbọ́n eléyìí o tí wọ́n ṣe fún Bobrisky yìí o, kó lọ jail 6 months, kó má parole with no fine, no, no, this is not good. This is totally wrong. Lots of celebrities, lots of people, public figures or non-public figures are on this particular table. It's not the first person, nor the last. As we speaking, somebody is doing it at the moment. As we speaking, someone is doing it at the moment. A lot of celebrities, ambassadors, influencers on Instagram, they do it as we speaking. Why didn't they get all of them arrested? I mean, this is not fair. You bring out a video of last year, 2023, over 6 months, and you just woke up that you want to get him and take him to court and be jailed for 6 months without parole, without fine. That is not good. This is somebody running it. This is somebody using connection to on purpose want to discipline Bobrisky, and this is not fair. We need to speak up again because it is not, it might be you tomorrow. You might try to put your differences or your hatred aside. Remove your sentiment. This is totally wrong. Let's say the truth. You might not like him, fine. You might dislike him. You might hate him, fine. But sentiment apart, put that aside for 1 second. This is not fair. He's not the only one guilty of you. He's not the first nor the last guilty. As we're speaking, as you're eating on him or you are praising that the way that they sentence him that is sweeting you, it might be someone close to you tomorrow. It might even be you tomorrow. That is when you now be talking. This is totally not acceptable. This is wrong. This is somebody using power, using money, using influence to run this. And if it is successful, many people will start running it. Because ibi tí wọ́n mọ̀yàn dé, tó wà influencer dé, some people know people more than you that you know. This is not fair.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ìfẹ́, ìdùnnú, ìfọkànbalẹ̀ tẹ́ ẹ ní lórí mi pé ẹ trust ọmọ yín Àgbo Ìbílẹ̀ Solution. Torí ẹni téèyàn ò bá rí tó bá send owó síyàn, ó trust ẹ ni.
A lot of scammers wà ní everywhere, all over the world. Àwa gan, wọ́n scam àwa gan. Kọ́lọ́run kó ṣàánú wa. Ah, mo dúpẹ́ pé ẹ trust wa. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ rí ọjà yẹn gbà in time. Ẹ dẹ̀ ní patience pẹ̀lú wa. Thank you very much. Mo fẹ́ sọ nǹkan kan lórí program mi lénìí, which is tí mi tí mo wá sí program for a long time. This is the first time I'm going to say it. Ẹni tí ó bá fẹ́ ra nǹkan ní Nàìjíríà, tó ń wẹ́ni tó máa help wọn, tó bá fẹ́ bá wọn ra nǹkan, I charge, we charge on it ṣá, but a máa bá yín get anything tẹ́ bá fẹ́ get fún àwọn olólùfẹ́ yín tẹ́ ní Nàìjíríà, a bá yín deliver fẹ́ nìyẹn. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa bá yín get ẹ̀ anytime, any day. And then a tún ní another one tó jẹ́ pé ẹni tó bá dé tí ò rẹ́ni sóúnjẹ, àbí wọ́n fẹ́ sóúnjẹ, àbí wọ́n need èèyàn tó máa ṣe package of different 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 food fún wọn. Tẹ́ bá need ẹ̀, ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution, á wà kánpé fún yín anytime, any day fún yín, á wà fún yín ni. Ẹ ṣáà pè wá, àwa ready fún yín. A bá yín deliver any portion tẹ́ bá fẹ́, quantity tẹ́ bá ti fẹ́, màá bá yín ṣe. So ẹ jọ̀ọ́, ẹ má jìnnà sí wa. Ẹ try láti pè wá lórí aago 07063559591, 07063559591. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lókè òkun àti ní Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, keep on supporting Àgbo Ìbílẹ̀ Solution. Thank you so much. Ẹ kú àlàjá ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. A máa ṣe 2023/2024 ní ayọ̀ àti àlàáfíà. Ẹ̀mí wa rí 2024 in Jesus' name. Amen. Ẹ ṣé, mo dúpẹ́. Mo tún wá sórí ètò mi, Àgbo Ìbílẹ̀. Ẹ máa rí show mi ní ọ̀dọ̀ SMC Arẹwà ní side YouTube. Tẹ bá lọ sórí YouTube, ẹ máa rí SMC Arẹwà lórí YouTube. Ibẹ̀ lẹ máa ti rí Àgbo Ìbílẹ̀ Solution. A tún wá polówó àgbo wa, àgbo arthritis, àgbo diabetes, high blood pressure, àgbo fertility, àgbo period, tí period yẹn bá ṣe ségesège, tí ò bá settle, tẹ́ni yẹn bá dẹ̀ fẹ́ wá tó fẹ́ conceive, a ní àgbo fún un. So anytime ẹ pè wá. A ní àgbo ìdákọ̀lẹ̀, a ní àgbo àfàtọ̀, a ní àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, àtàlẹ̀ 3 in 1, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. So a ní ọṣẹ, ṣe ti rí ọṣẹ lèmi ń lò, ṣe ti rójú mi báyìí? Ṣe rí pé àgbo ìbílẹ̀ ń fresh fún yín every day. This is just a lipstick I have here. And a ní ọṣẹ tó máa mú ara yín mọ́, àlátò gidi tẹ máa wà okay. Natural kan, natural la máa ń lò. So tẹ bá ti ready, ẹ lọ bèrè gbogbo àwọn tó rọṣẹ́ mi. Wọ́n padà wá láti order another one ni. So tẹ bá ti ready, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. I'm here for you people. Thank you so much. So mo wá lórí àgbo mi lénìí. Ṣe rí eléyìí? Àgbo tẹrí yìí, àgbo àwọ́ká ni. Arànmọ́léegun, tí ẹsẹ̀ bá ń ròyàn, tí gbogbo ara ń ròyàn, tí orúnkún ẹsẹ̀ ò jẹ́ ká lè rìn dáadáa, àgbo àwọ́ká leléyìí. Àwọ́ká yẹn, ìgbà míì ẹsẹ̀ kan ló máa dúró sí, ìgbà míì ẹsẹ̀ kejì, ìyẹn máa leap. Èmi gan ń ṣe mí, tó bá jẹ́ pé alágbo ni mí ni màá ti máa ké káàkiri pé mo lọ sọ́dọ̀ doctor. But lágbára Ọlọ́run, tọ́lọ́run ṣe mí, gbogbo ẹ̀ ti lọ. Àwọ́ká sísè wà, àwọ́ká rírẹ wà. Tí bá need ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A ní 3 in 1, 3 in 1 jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. This is 3 in 1. Ṣé three? Jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. Ṣé rí item yìí sí item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer. But a kì í ṣe sílẹ̀. Tá bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣé understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀. Eléyìí ń lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. A máa bá yín ṣe, a máa bá yín send ẹ̀, ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí. Normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣé ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣé rí àgbo eléyìí, àgbo kan rèé náà.
Lélẹ̀, tẹ́ bá need ẹ̀, ẹ pè wá. Àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré, small but mighty ni. Ṣe ti rí lè bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ. Ṣe ti rí jẹ̀dí ọ̀pẹ yẹn àtàlẹ̀? Ṣe rí item yìí sí item mi lọ sí Amẹ́ríkà lọ́la. This is for my customer, but a kì í ṣe sílẹ̀. Tá a bá ti rí ẹni tó fẹ́ order la máa ṣe, la máa package ẹ̀ fẹ́ nìyẹn. Tá a bá ṣe sílẹ̀, ó máa bàjẹ́. Ṣe understand? Everything is fresh. A ní àgbo infection fọkùnrin, infection fóbìnrin, infection fọmọdé, infection fàgbà. Tẹ́ bá need àgbo infection ọkùnrin lélẹ̀, eléyìí ń lọ sí Dublin. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa, a máa bá yín ṣe, a máa bá yín send ẹ dẹ̀ máa rí àgbo yín, ẹ dẹ̀ máa rí changes. Ẹ jọ̀ọ́, anytime ẹ pa Àgbo Ìbílẹ̀ Solution. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, jẹ̀dí àtọ̀pẹ́yìn, normal one lélẹ̀. Ṣe ti rí? So anytime tẹ́ bá ti need, ẹ pè wá, a ṣe fún yín. Ṣe rí àgbo eléyìí, àgbo kan rèé náà lélẹ̀. Tẹ́ bá need ẹ̀, ẹ pè wá. Àgbo jẹ̀dí náà ni. Ṣe rí àgbo tí mo mú dání tó ṣe kéré, small but mighty ni. Ṣe ti rí lè bó ṣe kéré, akéré korò ni wọ́n máa ń pè fún obìnrin tó máa ń ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù ẹ̀ ń kéré, tó ń dùn nínú, tí gbogbo abẹ́ inú ń dùn, tí ò lè lọ bí iṣẹ́, tó máa máa ké pain upon pain. Ṣe rí nǹkan kékeré tẹ rí yìí? It help a lot, a lot of people ló ti help. So ẹ kàn sí wa kẹ́ ẹ ra àgbo yìí, ó máa useful fún gbogbo wa, torí ó useful fún èmi náà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ṣe rí, a wá ní àgbo ọfà, a wá ní àgbo ọfà. Àgbo ọfà yẹn, tí nǹkan bá rìn ní ara èèyàn, àgbo ọfà òun rèé. Tí nǹkan bá rìn ní ara èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ra àgbo yìí. Ọṣẹ ẹ̀ lélẹ̀. Ṣé ti rí ọṣẹ? Àgbo ọfà ní ayé ò ní ta wá lọ́fà tọmọtọmọ. So ọṣẹ lélẹ̀, àgbo ẹ̀ lélẹ̀. Ẹ máa fi ọtí sínú ilé, ẹ máa fi ọtí sínú ilé. Tẹ́ bá ti ready, ẹ kàn sí wa, a wà pẹ̀lú yín. Ṣe rí, a ní àgbo fertility treatment fún àwọn tó ń wojú Ọlọ́run. Ṣe rí fertility lélẹ̀? Ṣe ti rí set of fertility? There are three set kan lélẹ̀, ó kọ ẹyọ kan. So tẹ́ bá ti ready, ẹ pè wá. Fertility fún àwọn tó ń ṣe nǹkan oṣù, kì í ṣe àwọn tí ò ṣe nǹkan oṣù. Tẹ́ bá fẹ́ àgbo nǹkan oṣù, tí ẹni tó bá fẹ́ rí period ẹ̀, tí period ò bá wá mọ́, tẹ́ sì fẹ́ bímọ sí, tí period yẹn kàn six, ẹ kàn ságbo ìbílẹ̀, a máa help, a máa bá yín send àgbo. Ẹ máa ṣe onísísè, ẹ máa ṣe onírè rẹ̀, tó jẹ́ pé period yẹn máa wọ́, dẹ̀ máa flow dáadáa. Ẹ understand? A ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ pè wá sórí Àgbo Ìbílẹ̀ Solution lọ under SMC Arẹwà. Kíní àwọ́ká lélẹ̀, ẹsẹ̀ la máa fi ń wọ́ gbogbo inú ẹsẹ̀ tó ń dùn wá. Tẹ bá dẹ̀ fi wọ́, tẹ fi massage ẹ̀, gbogbo ẹ̀ máa release yín. So òun lélẹ̀. A ní òrí fún irun, òrí rèé fún irun, shea butter thirty thirty thirty, mix everything tá fẹ́ mix mọ́. Irun anti breaking ni o, irun yẹn ń jẹ́ wájú ni o. Wàláì kí n sọ̀rọ̀ ẹnu ẹ lò, gbogbo ẹ̀ máa jáde síta ni. Àwọn tó ti rà, wọ́n sì ń béèrè sí i. Ọṣẹ, ṣe ti rójú mi? Skin yẹn ń glow ni o. A ní ọṣẹ wá, ọṣẹ wá o. Natural soap ni o. Ṣe ti rí? This is 1 litre natural soap, òun ni kẹ wá rà. Ṣe ti rí? Anytime, any day, you call us, we are here. Thank you so much. We love you so much. I love all my fans. We love you so much. A ní sweetener, beads, bead sweetener, honey sweetener, candy sweet. A ní powder, any sweetener tẹ́ bá fẹ́. Tó bá yẹ pé talábẹ́ ni, a ní. Tó bá jẹ́ pé tightening ni, a ní. Àdódùn oríṣiríṣi tí daddy wọ̀ ní fi lọ wò ta. Ẹ̀yin náà, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa lo bead. Tẹ́ bá lo bead sídìí, tẹ́ bá shake ẹ̀, nǹkan daddy wa náà á lè dìde, á lè sí yín. Inú wọn náà dùn, á dùn sí yín. Wọ́n á wà happy, ẹ̀yin náà á wà happy. Kò dáa. Ẹ kàn máa gbára dúró, ẹ̀yin náà aṣara gbérégbé, ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ kán máa ṣiṣẹ́.
Àwọn kan náà ní iṣẹ́, ẹ jẹ́ ká jọ ṣe o, kó lè ṣeé ṣe fún wa. So tẹ bá fẹ́ ní sweetener, ẹ kàn sí wa, a bá yín ṣe, a bá yín send ẹ̀ sí yín, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Thank you so much. I really appreciate you people. Ẹ kàn sí anything tẹ bá need, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀. Bí ṣe wà mí nílò ju o. Anything wey tẹ bá fẹ́ send mi, màá lọ fún yín. Ẹ ṣáà pé Àgbo Ìbílẹ̀ Solution lọ́ndà SMC Arẹwà lórí YouTube. Ẹ kàn sí wa, mo wà fún yín. Ẹ pè mí lóru, má dìde. Bẹ́ẹ̀ pè mí lálẹ́, má dìde. Bẹ́ẹ̀ pè mí láàárọ̀, má dìde. I'm here for you guys. Thank you so much. I really appreciate you people. Thank you, thank you, thank you, thank you so much. Mo dúpẹ́, mo ẹ wo kúnlẹ̀ mi rè. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I really appreciate you that you people trust me a lot and sending me message and buy market from me. Thank you so much. God bless you. I love you. I love you. I love you. Merry Christmas in advance. Thank you so much. God bless you all.